Ṣe ọrọ̀ ajé tó pọ̀ yanturu. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lórí ká ṣe kíni, lórí ká jèrè ní àṣẹ Ọlọ́run. A ò ní ṣiṣẹ́ fún ọmọ ẹlòmíràn láti jẹ, àwa lájèrè iṣẹ́ ọwọ́ wa. Jẹ́ kí tí wọ́n fi àsìkò yìí kí gbogbo àwa tí à ń gbààwẹ̀, pàápàá jùlọ àwa ẹlẹ́sìn mùsùlùmí àti ẹlẹ́sìn ìgbàgbọ́, pé a kú ìtẹnu lọ́tàn àti lósì. Gbogbo wa pátápátá, ẹ̀mí yóò sì ká oṣù. Ohun tó sì wù wá bẹ́ẹ̀ ni òun lá máa fi sínú ní agbára lọ́wọ́ Ọlọ́run. Orúkọ tèmi ni Túnjí Adéyẹfà, atọ́kùn yín fún ètò Àgbẹ̀lérè ní ìkànnì yìí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ètò yìí tí ẹ̀ ń gbọ́ yìí, bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ náà ló ń lọ ní ìkànnì rédíò wa, Impact Business Radio 92.5 FM. Léyìí tó sì jẹ́ wípé ohun tá a bá ń gbéyẹ̀wò, ẹ ní àǹfààní láti dá sí tí àsìkò bá tó. Nítorí ìdí èyí, a ti sọ onírúurú nǹkan èyí tá a lè ṣe láti jẹ́ ká ṣe àṣejèrè, láti jẹ́ ká ṣe àṣelà lórí onírúurú iṣẹ́ ọ̀gbìn ní ìkànnì yìí. Ṣùgbọ́n fún àǹfààní àti ìgbádùn wa dáadáa, àwọn aláṣẹ àti olùdarí iléeṣẹ́ wọn ti jókòó, wọ́n ti forí okòó sọ̀ọ́dún pé ká ṣe àwọn iṣẹ́ kan tó lágbára, ká sì gbé ìgbésẹ̀ kan tó lóòrìn láti rí i dájú wípé àwọn ọmọ Nàìjíríà, láti pàṣẹ iṣẹ́ ọ̀gbìn, iṣẹ́ àgbẹ̀, a kúrò nínú ìṣẹ́ òun òṣì, a sì lé ebi kúrò ní àwùjọ wa. Nítorí ìdí èyí, a gbé ètò kan kalẹ̀ èyí tá a pè ní IFC. IFC, ìtumọ̀ rẹ̀ ní Impact Farmers Club. Impact Farmers Club. Ètò yìí a gbé kalẹ̀ láti rí wípé bóyá gbogbo wa pátápátá la jẹ àǹfààní ohun tó ń lọ ní ìkànnì iléeṣẹ́ wa yìí. So ẹnikẹ́ni tó bá ní ìfẹ́ láti darapọ̀ mọ́ ètò yìí, ẹ lè pè mí sórí nọ́mbà yìí tá a bá parí ètò: 08060808207. Tẹ́ ẹ fẹ́ tà ní kíákíá, àǹfààní wà láti gbé wá sí ìkànnì yìí fún ìpolówó ọjà lówó pọ́ọ́kú ni o. Àsámọ̀ pé sí àgbẹ̀gbọ́ àjọ ń ṣe. Ẹlẹ́ẹ̀kẹ́ tó dàbí rẹ̀ ni wípé bóyá ìwà jẹ́ àgbẹ̀ kan tẹ́ ẹ ní àwọn irinṣẹ́ kan tẹ́ ẹ rò pé ẹ lò mọ́, bóyá òyìn jẹ́ àgbẹ̀ oní ọlọ́sìn adìẹ tẹ́ ẹ wá fẹ́ ta àwọn poultry equipment yín, bóyá pen ẹ̀yìn ẹlẹ́lẹ́dẹ̀ tàbí ẹlẹ́lẹ́ran, tẹ́ fi pé ẹ wo, mo fẹ́ sinmi dẹ́ jàre, tàbí bóyá fi pé ẹ fẹ́ lò mọ́, àǹfààní wà láti sọ pé tọ̀ka bá ń polówó àwọn nǹkan wọ̀nyí lórí ìkànnì yìí, tó sì jẹ́ wípé bóyá àtiwọ́ tó fẹ́ polówó àti ẹni tó fẹ́ rà, ẹ̀yin méjèèjì ẹ̀ pàdé, ẹ̀ jọ sọ̀rọ̀. Gbogbo nǹkan wọ̀nyí lówó pọ́kú ni. Kí má bàa dònà pẹnu, kí má dá yín lágara, nítorí ẹ̀yin tí ẹ̀ ń wò mí àtẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa. Àlejò wa ti wà ní tòsí nílé agbára, ṣùgbọ́n kó tó di pé ẹ̀ á gbé wọn wọlé, màá ṣe aṣọ lójú wọn. Wọn ṣe é gùn o, ṣùgbọ́n tó pé màá ṣaṣọ lójú wọn, ẹ jẹ́ kí n dá tọ́mì díẹ̀ ná, ká lọ sí òkè lọ́hùn. Orúkọ mi ni Túnjí Adéyẹfà. Àgbẹ̀lérè ó ń tẹ̀síwájú, à ń bọ̀.
Sí iyán àti ẹ̀gúsí kò ì pé o, kò ì pé o. Iyán àtẹ̀bà ló ń jẹ ilẹ̀ wa, ẹni kò jẹyán á jẹ̀bà tó tutù. Ìṣápá láìsí iyán àti ẹ̀gúsí kò ì pé o, kò ì pé o. Iyán àtẹ̀bà ló ń jẹ ilẹ̀ wa, ẹni kò jẹyán á jẹ̀bà tó tutù. Àwọn ọmọ aláìgbọràn wọ́n délé ìwé, wọn kò fetí sílẹ̀ sóhun tólùkọ́ kọ́ wọn. Olùkọ́ ní kán kàwé, wọ́n sì máa ṣeré ká, wọ́n á jẹun jẹun jẹun, wọ́n gbòdo roboto. Iṣẹ́ iṣẹ́ ìyẹn kì í ṣe tiwọn, eré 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 ṣá ni tiwọn. Dòdò àti ráìsì kò gbọ́dọ̀ kọjá, wọ́n á jẹun jẹun jẹun, wọ́n á gbòdo roboto.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Àgbẹ̀lérè. Àgbẹ̀lérè. Gẹ́gẹ́ bí mo ṣe sọ kó tó di pé mo dátọ́ mi díẹ̀ lẹ́ẹ̀kan wípé àlejò mi wọ́n ti wà ní inú kulu pẹ̀lú mi ní àhín. Ẹ jẹ́ kí n mú dání lójú pé ètò yìí bẹ́ẹ̀ ṣe ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ náà ló ń lọ lórí rédíò wa, Impact Business Radio 92.5 FM. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sí gbọ́ lórí rédíò, bẹ́ẹ̀ náà ló ń lọ lórí gbòǹmáwòrán Impact Television. Ẹ wá jẹ́ kí n ṣàlàyé wípé iléeṣẹ́ gbòǹmáwòrán yìí wọ́n wò káàkiri jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà ni, títí tó fi dé gbogbo West Africa. Òun làwọn tó bá lè gbọ́ èdè tí mò ń sọ yìí ni wọ́n láǹfààní láti gbọ́ wa. Nítorí ìdí èyí, iléeṣẹ́ gbòǹmáwòrán yìí ọ̀kàlẹ̀ ọ̀kàkò ni. Kí nìkan tá a fẹ́ gbéyàwó lónìí lórí ètò Àgbẹ̀lérè? Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, ẹ wá nǹkan fìdílé, bóyá sì fìdílé nǹkan ni, nítorí pé kí ni nǹkan tí ó ṣe wá láǹfààní ni, kò sẹ́ni tí ò ṣe kí ni o, kò sẹ́ni tí ò kì í jàǹfààní rẹ̀, yálà àfà jẹ́ tàbí àfẹ́ tà. Ohun tá a fẹ́ gbéyàwó nìkan tá a pè ní onírúurú ẹ̀fọ́ àti bí a ṣe lè ṣe ọ̀gbìn wọn. Onírúurú ẹ̀fọ́ àti bí a ṣe lè ṣe ọ̀gbìn wọn. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, àlejò mi lónìí, orúkọ wọn ni Pásítọ̀ Dairo Francis Káyọ̀dé, ẹni tó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ nípa iṣẹ́ ọ̀gbìn. Nígbà tá à ń sọ̀rọ̀ lábẹ́ aṣọ pé dáàdì yóò tó bí oṣù mélòó tẹ́ ti ṣe kínní, wọn ló ti lé ní bí ọdún 25, èyí tó túmọ̀ sí wípé ìtọ́pẹ́sẹ̀ tẹ̀yìn tí máa ń ṣe fẹ̀yìntì ni, èyí ó ti máa plan pé tọ̀ jẹ́ kí n máa fẹ̀yìntì. Nítorí díẹ̀ èyí, á rí ọgbọ́n, ìmọ̀, omi gbogbo rẹ̀ á rí mu nínú ọ̀rọ̀ tí wọ́n fẹ́ bá wa sọ lónìí. Ìránṣẹ́ Ọlọ́run Dairo Francis Káyọ̀dé, ẹ bá mi kí àwọn aráalé.
Mo kí gbogbo ilé, gbogbo etí tó ń gbọ́ mi ní àkókò yìí pé a kú àṣálẹ́ o. Mo sì kí gbogbo ẹ̀yin àgbẹ̀ lẹ́gbẹ́ mi pé ẹ kú iṣẹ́ lóko o, àròkọ bọ́dún dé o. Ní irú àkókò bí irú èyí, a mọ̀ pé òjò ti ń fi ẹsẹ̀ tẹ̀lẹ̀, ẹ jẹ́ ká múra síṣẹ́, yóò ju wa ṣe o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, àjùwà ṣe. Lálàkọ́kọ́ jẹ́ kí n béèrè, tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀fọ́ gbígbìn, àgbẹ̀tàbá tó rí àwọn tó mọ̀ nípa ń tá a lè jẹ, Kẹ́tọ̀ sọ pé àǹfààní tó wà lára ẹ̀fọ́ lélẹ̀, ẹ̀fọ́ sì pọ̀ oríṣiríṣi, ṣùgbọ́n àwọn irú nǹkan ọ̀gbìn wo ó la lè pè lẹ́fọ̀ọ́ pé eléyìí o ẹ̀fọ́ ni, tọ̀hún o ẹ̀fọ́ ni, ilé ẹ̀fọ́ ni, bí irú nǹkan ọ̀gbìn wo la lè pè lẹ́fọ̀ọ́?
Ẹ ṣé olóòtú. A rí i pé gbogbo nǹkan ọ̀gbìn tí a bá lè sè lọ́bẹ̀, tá a lè sè lọ́bẹ̀, ìbáà jẹ́ eléso tàbí eléwé, òun ni a lè pè ní ẹ̀fọ́, tó jẹ́ pé tá a bá sè lọ́bẹ̀ tá a lè fi jẹ iyán, jẹ àmàlà, ẹ̀bà, ráìsì, iṣu, òun ni a lè pè ní ẹ̀fọ́.
Tá bá ní ká wá wò bẹ́ẹ̀ ṣe wá ṣàlàyé wẹ́rẹ́ yìí, bí a tóbi irú ẹ̀fọ́ mélòó tó wà?
Tí a bá ń sọ onírúurú ẹ̀fọ́ tí ó wà, tá a bá kọ́kọ́ sọ ti èyí tí à ń jẹ ní eléwé, a rí i pé ó pé ó tó bíi 15.
Ẹ̀fọ́ bíi oríṣi ẹ̀fọ́ bíi 15.
Bíi 15.
Tọ́mọ èèyàn ń jẹ ní o.
Bẹ́ẹ̀ ni ló wà, tí kì í ṣe pé bóyá nílẹ̀ yìí nìkan, tó jẹ́ pé téèdé òkè òkun ni a mọ oríṣiríṣi àwọn ẹ̀fọ́ yìí. Oríṣi ẹ̀fọ́ tí ó wà ó pọ̀ dáadáa.
Ẹ bá nà bẹ̀bí mélòó lẹ lè rántí ń bẹ̀?
Mo lè sọ nípa ṣọkọ.
Sọkọ yọkọ̀tọ̀.
Ṣọkọ yọkọ̀tọ̀. Mo lè sọ nípa ewédú, ẹ̀fọ́ úgú, ẹ̀fọ́ gbúre, ẹ̀fọ́
Ẹ̀fọ́ tẹ̀tẹ̀.
Tẹ̀tẹ̀ ilẹ̀ wa àti ti òyìnbó green. Mo sì lè sọ nípa àwọn ẹ̀fọ́ àbáláyé tó jẹ́ pé a ò ṣe bẹ́ẹ̀ kà sí mọ́ nísìn, irú ẹ̀fọ́ ebòlò náà, a rí i pé Lára ẹ̀fọ́ ni ẹ̀fọ́ ìgbó,
Ebòlò. Àwọn òdù.
Òdú, àwọn ẹ̀fọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, yánrin, ebòlò, gbogbo ẹ̀, a rí i pé oríṣiríṣi ẹ̀fọ́ òun ló wà dáadáa.
Yánrin. Ẹ ṣeun, ẹnu mi dùn pé ẹ tún dá wa padà sí pé àwọn ẹ̀fọ́ àbáláyé tó jẹ́ pé ó ń sara láǹfààní.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bí ìgbà tá a ti fẹ́ gbàgbé wọn.
A ti fẹ́ gbàgbé wọn.
Ṣùgbọ́n lórí ètò lónìí, bóyá lọ́wọ́ ràn wá lọ́wọ́, á lórí ọ̀fẹ́ láti sọ̀rọ̀ dé abala ibi tẹ́ ẹ lọ yẹn. Tàwa ní ká wá wò pẹ̀lú àsìkò tá a wà yìí àti ìran tá a wà yìí, abala méjì ní ìbéèrè ìfẹ́ pín sí. Irú ẹ̀fọ́ wo ni àgbẹ̀ lè gbẹ̀ lásìkò yìí, pàápàá jùlọ fáwọn tó gbé bóyá àwọn tó kàn fẹ́ gbìn lárugẹ lẹ́yìn kùlé, àti pé irú èwo ni àgbẹ̀ lè gbìn tó mèrè gọbọi wá?
Kò sí ẹ̀fọ́ tí àgbẹ̀ gbìn ní àkókò yìí tí ò mú èrè gọbọi wá. Kò sì sí ẹ̀fọ́ tí a ò lè gbìn bóyá ní ẹ̀yìnkùlé wa tá a sì rọra ṣe bọ́. Fún àpẹẹrẹ nísìnyí, irú ẹ̀fọ́ ṣọkọ, tá a bá mú àpò sìmẹ́ǹtì tá a kó yẹ̀pẹ̀ sí, yẹ̀pẹ̀ tó nílẹ̀ dú, a lè gbìn ẹ̀fọ́ ṣọkọ wa síbẹ̀. Bẹ́ẹ̀ náà ni ewédú, bẹ́ẹ̀ náà ni ẹ̀fọ́ gbàgbá ní ẹ̀kúlé wa a lè gbìn, tó jẹ́ pé a ó máa jẹ ẹ̀fọ́ lọ ní ẹ̀kúlé wa. Bó bá sì jẹ́ wípé nípa à ń gbé lọ sí òkè òkun ni, ìyẹn ó nílò pé a ó kẹ́kọ̀ọ́ nípa rẹ̀, tó jẹ́ pé bí a ṣe ń gbìn tí ò ṣe ní ní kẹ́míkà nínú, tó fi jẹ́ pé a ó kó lọ sí òkè òkun. Oríṣiríṣi àwọn ẹ̀fọ́ yìí ló ti mú owó tó pọ̀ yanturu wá fún àwa
Ẹ tẹ́ ń sọ ni pé a lè kó ẹ̀fọ́ lọ sókè òkun náà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀fọ́ wa.
Ẹ̀fọ́ wa nílẹ̀ wa ń bì, wọ́n ti ń gbà á lókè òkun dáadáa.
Tó ibi tá à ń lọ náà ni àfẹ́dé. Tá a bá fẹ́ gbin ẹ̀fọ́ gẹ́gẹ́ bí ẹ tó fẹ́ gbìn bí àgbẹ̀, ní òde pé láwọn abala kọ̀ọ̀kan lóde Nàìjíríà òjò tí ń rọ̀. Ẹ jẹ́ kọ́ bìrì pé pẹ̀lú òjò tó ń rọ̀ yìí, láàjẹ́ pa ṣe ń tá a pè ní àǹfọ̀bomirin irrigation, ságbẹ̀ lè gbin ẹ̀fọ́ báyìí?
Àgbẹ̀ ó lè gbin ẹ̀fọ́ báyìí torí pé ẹ̀fọ́ kì í ṣe nǹkan tí ó pẹ́ lọ títí kó tó di pé yóò jáde láti máa jẹ. Ẹ wo ìgbà tí òjò ti bẹ̀rẹ̀ sí ní rọ̀ yìí, òjò ń ti rọ̀ bí ìgbà 5 sìn. A rí i pé àwọn tí wọ́n bá ń ṣe ẹ̀fọ́, wọn ó ti rí ní inú oko pé à, eléyìí o, ewédú nìyí o, ṣọkọ nìyí o, tí ó ti máa jáde Tó ti ń yọ.
Tó ti ń yọ.
Ìgbà tí ó bá fi pé bíi ijọ́ 15 ní ìsìn, a ó rí i pé a ó máa rí àwọn ẹ̀fọ́ yẹn tú lóko tí ó máa di nǹkan tí a ó máa jẹ.
Ó dà, ẹ wá jẹ́ kí n béèrè, tí ì bá fẹ́ ṣe àgbẹ̀ ẹ̀fọ́, tí ì bá fẹ́ gbin ẹ̀fọ́, báwo lèèyàn ṣe lè gbìn? Irúgbìn wo lèèyàn lè gbìn?
Oríṣiríṣi èso ẹ̀fọ́ gẹ́gẹ́ bá a ṣe ń sọ náà ló ti wà, tó jẹ́ pé tí a bá fẹ́ gbin ẹ̀fọ́, ńgbà bá ti ṣètò ilẹ̀ wa, ntọ́kàn náà ni èso tá ó wà láti gbìn. Èso sọkọ́ wà tó jẹ́ pé bá a bá lọ sí àwọn ọjà etíko gan, èso sọkọ yẹn ó ti pọ̀ dáadáa tí wọ́n ń tà ní inú ọjà lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n ni. Bẹ́ẹ̀ fẹ́ ra kọ́ọ̀pù agolo míìkì kan, wọ́n á tà fún yín. Bó sì jẹ́ kóńgò lẹ fẹ́ rà, wọ́n á tà fún yín. Ó ti wà lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n tó jẹ́ pé à ń rí rà lárọ̀ọ́wọ́tó nínú ọjà báyìí.
Irú ilẹ̀ wo lèèyàn lè gbin ẹ̀fọ́ sí?
Ẹ ṣe ṣe rí, tí a bá fẹ́ gbin ẹ̀fọ́ wa, a ó rí i pé tó bá jẹ́ pé orí ilẹ̀ oko ni a ó gbìn, a ó wá nǹkan tí àwọn olóyìnbó ń pè ní organic manure. À ń lo fertilizer náà bẹ́ẹ̀.
Ní àwọn bíi ìgbẹ́
bí ìgbẹ́ adìẹ, ìgbẹ́ ewúrẹ́, ìgbẹ́ màálù, à pò pọ̀ mọ́ yẹ̀pẹ̀ wa, a ó fọ́n èso wa sí orí rẹ̀. A ó rí i pé irú àwọn èso báyìí, ó máa ń ṣe dáadáa, ó máa ń ṣe dáadáa, tó jẹ́ pé àgbẹ̀ tó bá tiẹ̀ ń lo manure yìí, gbogbo àwọn àgbẹ̀ náà ni wọ́n mọ̀, tó jẹ́ pé irú nǹkan yìí, wọn ẹ̀fọ́ wọn á dá lẹ́nu, bó ṣe wédú á yọ̀ dáadáa, kò sí nǹkan tó máa ṣe, á dá lẹ́nu dáadáa.
Ìyẹn tá a bá kọ́kọ́, tá a bá ti wá po àwọn ntẹ́ pè ní àwọn organic manure, tá a bá ti pò pọ̀ mọ́ yẹ̀pẹ̀ yìí tán, bó lẹ kí ni ìgbésẹ̀ wo ló tún kàn?
Yẹ̀pẹ̀. Tá a bá ti pò pọ̀ mọ́ yẹ̀pẹ̀, ntókù náà ni pé ká fọ́n èso wa sí orí ilẹ̀.
Ṣé gbogbo ilẹ̀ la lè gbin ẹ̀fọ́ sí?
Kò sí, tá a bá ti rí organic manure, nǹkan amúlẹ̀ lọ́ràá, Tá a bá ti rí, kò sí ilẹ̀ tí ò gba ẹ̀fọ́ Bí ẹran tí ò bá ti lè yọ lẹ́nu láti lọ jẹ ẹ̀fọ́ wa.
Lọ́ràá. lè gbìn sí.
Kò sí ilẹ̀ tí
Ṣé dandan ni ká wá bí ìgbẹ́ ẹran ọ̀kọ̀ọ̀kan fún ni tí ọba tá a bá rí ń kọ́?
Ṣe rí, ilẹ̀ tí ó bá lọ́ràá lójú, kò ní ìdí ká wá nǹkan kan, ṣùgbọ́n ilẹ̀ tí ò bá lọ́ràá, ó di dandan ká wá.
Bó láti wá mọlẹ̀ tán lọ́ra lójú, pàápàá jùlọ àwọn tí ò ń ṣe onírìírí yín nípa nǹkan gbèbí yín báyìí?
Ẹ ṣe rí, gbogbo wa náà la mọ̀ gbogbo irú ilẹ̀ àkìtàn sìn, gbogbo wa la mọ̀ gbogbo yẹn. Ilẹ̀ àkìtàn, a lè lọ sí àkìtàn ká kó yẹ̀pẹ̀ bẹ̀. Bá a bá ti kó dé inú oko wa, a lè fọ́n sílẹ̀. Ilẹ̀ tí ó ti sá tẹ́lẹ̀ yóò tún jẹ́ mú ilẹ̀ yẹn sọjí padà.
Tọ́, ẹ ṣeun. Ẹ ti sọ nǹkan bíi méjì fún wa lórí bá a ṣe lè gbin ẹ̀fọ́. Ẹni ká wálẹ̀, ká fi manure, ká fi sí i, ká sì fọ́n ẹ̀fọ́ sí i.
sí
Ṣé gbogbo ẹ̀fọ́ la lè fọ́n, tá a fọ́n sílẹ̀, tá a gbìn, àbáwọ̀ kan wà tẹ́ pé a lè lílọ́ la á lọ wọn?
Ẹ ṣe, olóòtú. Ṣe rí irú ẹ̀fọ́ sọkọ, ẹ jẹ́ kí n fi ṣe àpẹẹrẹ ńsìn. Tí a bá mú ẹ̀fọ́ sọkọ, a kọ́ ra ṣe ilẹ̀ kékeré tá a fọ́n sí. Ọ̀pọ̀ ló máa ló sì lè fọ́n gbogbo ẹ̀ náà kó máa tú bẹ́ẹ̀. Èyí tí ó dára jù ni pé ká kọ́ ṣe ilẹ̀ kékeré, ká nọ́ọ̀sì ẹ̀. Lẹ́yìn tá a bá nọ́ọ̀sì, a lè lọ fà á tú, ká ṣẹ̀ṣẹ̀ máa lọ sí orí ilẹ̀ wa. Irú yẹn tó jẹ́ pé a lè gé bí ẹ̀ẹ̀méje, ẹ̀ẹ̀mẹ́wàá, a sì ń jẹ ẹ̀fọ́ lọ ńbẹ̀. Ó yàtọ̀ sí èyí tá a fọ́n tá a tú lẹ́ẹ̀kan
ṣoṣo. Fàtúlẹ̀ kan ṣoṣo. Ó túmọ̀ sí pé tí èèyàn bá fẹ́ gbin ẹ̀fọ́ sọkọyọkọ̀tọ̀, fún àǹfààní àwọn tí kò yé dáadáa, ẹ̀fọ́ téwé rẹ̀ mọ́ pupa wọn díẹ̀díẹ̀ báyìí.
Ẹ ó máa ń ní pupa nú.
Ọmọ ní pupa nú, ẹ̀hẹ́, tọmọ ní pupa nú.
Kì í ṣe wá ṣe gbogbo ẹ̀ ló máa ń ní pupa. Àwọn kan máa ń green dáadáa, àwọn kan máa ń ní pupa.
Wọ́n máa ń pè lẹ́fọ̀ọ́ green.
Ẹ no, ọ̀tọ̀ lẹ̀fọ́ green. Ẹ̀fọ́ green dá dúró, ẹ̀fọ́ sọkọ yọ̀kọ̀tọ̀ ó dá dúró. Ẹ̀fọ́ sọkọ yọ̀kọ̀tọ̀ yẹn, ó pé oríṣìí bíi márùn.
Ní àwọn tó wà lábẹ́ tó náà.
lẹ́fọ́ Sọkọ yọ̀kọ̀tọ̀ yẹn nìkan, ó pé bí oríṣìí márùn.
Ní oríṣiríṣi.
Ibẹ̀ la ti rí tó pupa.
Ibẹ̀ la ti rí ètò ní eléwé pupa tí ó ní bí Kampala pupa nínú.
Ẹ ṣeun. Ẹ̀hẹ́, so mo ń tún gbìyànjú láti sọ ní wípé sọkọ a lè ta fẹ́ kó sí dáadáa, ká kọ́kọ́ fọ́n síbì kan.
Ká kọ́ fọn síbì kan, ká wá tú, ká lọ gbìn.
Ká lọ́ mọ́ gbìn. Ṣùgbọ́n pé ẹ̀fọ́ green ni, ẹ̀fọ́ tẹ̀tẹ̀ green.
Ẹ̀fọ́ tẹ̀tẹ̀ green, àáfọ̀n ni.
A lè fọ́n.
Àáfọ̀n ni.
Tó bá jẹ́ ewédú ni, A lè fọ́n ni.
Àáfọ̀n ni. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé bóyá ẹ̀fọ́ bí ẹ̀fọ́ ìgbá.
Ìgbá, àá nọ́ọ̀sì òun náà ni, àá wá ilẹ̀ ìgbá yẹn tiẹ̀, àárín ọdún kan ó lè mọ́ kúrò lórí oko wa. Ọdún 2 Bẹ́ẹ̀ ni, ó lè mọ́ kú tó bá ti ń rí àmójútó.
Ó lè má kú.
Ẹ̀fọ́ ìgbá ó lè wà lórí oko fún ọdún 3 téèyàn bá ti ń rolẹ̀ rẹ̀ dáadáa, tó sì ń fi manure tó fi ń gbé, yóò máa yọ ewé rẹ̀, ó máa ṣe dáadáa lọ ni tí ó máa fẹ̀ tó bá ti ń rí àmójútó. Irú yẹn, à á ṣe nọ́ọ̀sì fún wọn, à á nọ́ọ̀sì ẹ̀ síbì kan, à á lọ fàtú, à á wà á lọ.
A ṣe lọ gbìn sí ibi tá a bá ti pèsè tá a fẹ́ gbìn sí.
sí ibi tá a bá tá a fẹ́ gbìn sí.
Ah, tá a fẹ́ gbìn sí. Ẹ ṣeun, ẹ ṣeun ṣeun. Ilá, ṣẹ̀fọ́ ni ilá?
Ẹ̀fọ́ náà ni. Ẹ rí i pé lẹ́ẹ̀kan mò ń sọ fún wa pé gbogbo nǹkan tí ènìyàn bá ti lè ṣe ní ọbẹ̀ tó lè fi jẹ àmàlà, iyán, ẹ̀bà, Ẹ̀fọ́ ni gbogbo ẹ̀.
Ẹ̀bà.
Tẹ́ ẹ dórí kùkúmbà gan,
Ẹ̀fọ́ náà ni.
Ẹ̀ka ẹ̀fọ́ náà ló náà wà.
Ẹ ṣeun. Tẹ́ ẹ bá fẹ́ gbìn ugu ńkọ́?
Ugu, ẹ̀fọ́ náà ni. Tí èèyàn bá fẹ́ gbin ugu, àá rí kíní pádì rẹ̀ ní ńlá yẹn tí ó máa ń bí 80 lè wà nù mí, 60, 100.
Lọ́mọ tó wà nínú rẹ̀.
lọ́mọ Lọ́mọ tí ó wà ní inú rẹ̀, kóró kọ̀ọ̀kan yẹn. Fún àwa àgbẹ̀ tí a ní owó púpọ̀, a lè sa ọ̀rá pure water wa tá à ń mu, a lè sa jọ ọ̀rá pure water yẹn láwàá lu nídìí, a ó kó yẹ̀pẹ̀ sí nínú. Tá a bá ti kó yẹ̀pẹ̀ sí, a wà á mú kinní ọmọ úgú kan, a ó fi sínú ìyẹn, a ó fomi sí níbẹ̀.
Bó láṣẹ ibo lá dakọ̀lẹ̀ bọ́ lá gbé sókè ńbẹ̀?
A ti ojú ẹ̀ sókè, a kó yẹ̀pẹ̀ sí nínú, a ti gé nísàlẹ̀, torí tá a bá bomi sí, kí omi yẹn kó má bàa máa dúró sínú rẹ̀, kó lè máa jòbọ̀ sílẹ̀. Torí tí omi yẹn ò bá jòbọ̀ sílẹ̀, yóò ṣàkóbá fún n tá a gbìn sí inú rẹ̀, yóò pa lórí, yóò kò ní yè.
Yóò lè pa lórí.
Tí a bá ti wá bu yẹ̀pẹ̀ sí, a ó fi gbin ọmọ úgú wa sí inú rẹ̀, a ó wà máa bomi sí. Ńgbà tí ó bá fi tó bí ọ̀sẹ̀ 3, a ó rí i pé úgú yẹn á ti máa hù.
Tó bá ti wá yọ.
Bó bá ti wá yọ, ibi tá a bá fẹ́ gbìn sí lórí oko wa, a ó wá gbé lọ síbẹ̀, a ó gbìn síbẹ̀.
Ṣé úgú yẹn dandan ni kí èèyàn ó ṣègi fún àbọ̀ àti bàbà fún?
Ẹ ṣe, ó dáa kéèyàn ó ṣègi fún. Àwọn míì wà tó jẹ́ pé wọ́n ń lo wọ́n ń gbìn nínú ẹ̀ẹ̀rùn. Ọ̀pọ̀lọpọ̀ míì kò kí ń ṣègi fún torí pé ẹ̀mí irú yẹn kò kí ń gùn, torí úgú kan tá a bá gbìn síbi tí ò sí ilẹ̀ olómi púpọ̀, ó lè lò bí ọdún 3, ọdún 4 Tí ò ní kú.
tí ò ní kú.
Ìyẹn tá a bá ti ṣe kíní igi fún, tá a ṣe bí àti bàbá orí rẹ̀ ni ó máa fà lé. Ewé tá a bá fẹ́ jẹ, orí ẹ̀ náà láti máa gé. Irú yẹn ó lè lọ́dún 5 tá ó sì máa rí gé, tá ó máa rí gé.
Tọ́, ẹ ṣeun. Ẹ̀yin ará ilé olùwòran mi, ẹ rí i pé ó ti ń jọra wọn bọ̀ díẹ̀díẹ̀. Orí ètò Àgbẹ̀lérè òun náà ni a wà ń ta sì ń gbéyẹ̀wò òun náà ni onírúurú ẹ̀fọ́ àti bí a ṣe lè ṣe ọ̀gbìn wọn, pàápàá jùlọ lásìkò tí a wà yìí, torí pé gbogbo nǹkan nìkan láti máa mówó lọ ọjà lọ rà. Kò dẹ̀ ṣe pé ká rà lọ́jà nìkan, àwa náà lè ṣe láṣetà. Ẹni tí adẹ̀jọ́ ń fomi jòrò látàárọ̀ òun ni ìránṣẹ́ Ọlọ́run Dàìró Francis Káyọ̀dé, ẹni tó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ nípa iṣẹ́ ọ̀gbìn, pàápàá jùlọ ọ̀gbìn ẹ̀fọ́ tàbí ká sọ pé ẹ̀gbìn ewébẹ̀. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa dá sétò yìí, ọ̀rẹ́ ẹ ní béèrè, torí pé kí ni ò fẹ́ dá wa lágara, ẹ láǹfààní láti pè wá dá ṣètò, láti pè tàbí kẹ́ ẹ béèrè béèrè tó bá ń tawọ́ tasẹ̀ nínú yín lọ́wọ́ àlejò mi. Ẹ lè pè sórí nọ́mbà yìí: 09070720982, 09070720982. Pẹ̀lú ògo Ọlọ́run, aláǹfààní láti gbé ìpè yín.
Bá a ṣe ń bá ètò lọ, ìránṣẹ́ Ọlọ́run Dáìró, irú àgbẹ̀ wo ló lè gbin ẹ̀fọ́?
Kò sí àgbẹ̀ tí kò lè gbin ẹ̀fọ́. Nígbà tá a bá ti ń pè èèyàn ní àgbẹ̀, kò sí irú ẹ̀fọ́ tí kò lè gbìn. Ntí ó kàn jàjù ń bẹ̀ ni pé kó ní ìmọ̀ nípa ntí ó bá ṣe. Tó bá ti nímọ̀ nípa rẹ̀, kò sí, á gbìn dáadáa.
Ṣé ó ṣeé ṣe tàbí sọ pé ṣó dára pé tá a bá fẹ́ gbin ẹ̀fọ́ ká gbìn pẹ̀lú àwọn nǹkan mìíràn? Fún àpẹẹrẹ, lòmíì á ti gbin báyà gbàgbàdo, àbá gbẹ̀gẹ́, àwa gbẹ̀fọ́ sínú rẹ̀, àbí á da oko ẹ̀fọ́ gbìn lọ́tọ̀?
Ẹ ṣé olóòtú. Mo lọ sínú oko àgbẹ̀ kan ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Mo bá bẹ̀rẹ̀ sí ní fi ṣe yẹ̀yẹ́. Kí ló fa yẹ̀yẹ́ mi? Ó lóun gbin ẹ̀fọ́, ó dẹ̀ gbin àgbàdo sínú ẹ̀. Ló bá ń sọ fún mi pé ẹ̀ẹ̀kan ṣoṣo lòún rí ẹ̀fọ́ yẹn gé, pé àgbàdo ti bàjẹ́. Mo ní tó máa ṣẹlẹ̀ náà nìyẹn. Tó o bá fẹ́ gbin ẹ̀fọ́, dá gbìn sọ́tọ̀. Tó o bá fẹ́ gbin àgbàdo, dá àgbàdo rẹ gbìn sí ọ̀tọ̀. Yóò ní ó fún ọ ní èrè dáadáa lórí nǹkan tó o bá gbìn.
Ó túmọ̀ sí pé tá a bá la kàn dàpọ̀ mọ́ra wọn, ó lè dákún ìṣòro kọ́ mọ́ fún wa ní Kan pa kan lára.
tá a kò dára, ìkan ó pa ìkan lára. Bẹ́ẹ̀ ni.
Tá a bá wá gbin ẹ̀fọ́, bí oṣù mélòó ńlá lè, pàápàá jùlọ àwọn ẹ̀fọ́ tẹ̀tẹ̀, ṣọkọ, ẹ̀ ti sọ àwọn tó lè lọ́dún kan, ọdún 2 lórí oko, ẹ̀ ti dárúkọ wọn, ṣùgbọ́n àwọn ẹ̀fọ́ tẹ̀tẹ̀, àwọn ẹ̀fọ́ ṣọkọ lọ́tùn lósì, tá a bá gbìn, bí ọjọ́ mélòó àpòsùn mélòó làwọn ilẹ̀ lò títí ó fi di pé wọ́n tó dà sínú sásùn?
Kò ju bí ọjọ́ 25 lọ.
25 days péré.
Bẹ́ẹ̀ ni, kò ju ọjọ́ 25 lọ. Tá a bá ti gbìn lénìí, ewédú wa tá a bá fọn, even bí ogúnjọ́ sí ọjọ́ 25, ewédú wa yóò ti tó tu láti jẹ lóko.
Tá a bá ní ká wá wò báyìí, èyí gẹ́gẹ́ bí ẹnìkan, ṣá lè sọ pé ẹ̀fọ́ tà lọ́jà?
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ̀fọ́ tà dáadáa, ó tà dáadáa, torí ó mú mi rántí nǹkan bí ọdún bíi 6 sẹ́yìn. Ní ọdún yẹn mo gbin ata, láta ò bá ṣe dáadáa. Lọ́kàn mi bá ní kí n máa gbin ẹ̀fọ́. Mo sì gba àwọn ọmọ Tógò márùn tí wọ́n ń ṣiṣẹ́ fún mi lóko. Ẹ̀fọ́ nìkan ni mo gbìn lọ́dún yẹn tí mo fi sanwó wọn lọ́dún.
Lórí ẹ̀fọ́ nìkan.
Lórí Ẹ̀fọ́ nìkan ṣoṣo ni mo fi sanwó gbogbo wọn lọ́dún, àwọn márùn.
So tẹ́ bá wá fẹ́ gba ẹ̀yìn náà báyìí, bọ́yìn yẹn fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀, wọ́n rò pé ṣé kò ń lọ ṣe, wọ́n ń wò pé ṣé ẹ̀fọ́ ni kí n ṣe àbí kíní kankan ni, ẹ̀mọ̀ràn wo lẹ́gbàrú ẹni bẹ́ẹ̀?
Ṣé ẹ tiẹ̀ rí n tá à ń pè ní iṣẹ́ àgbẹ̀ lórí ẹ̀fọ́ ní ìsìn? Mo fẹ́ gba gbogbo àwa àgbẹ̀ ní ìmọ̀ràn, ẹ jẹ́ kí a máa gbin ẹ̀fọ́ dáadáa. Ẹ̀fọ́ ti lówó lórí gan báyìí. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, kò sí ọ̀nà tẹ́ fẹ́ kálẹ̀ gbé ọ̀wẹ́ sílẹ̀, ó di dandan kẹ́ ẹ wá nǹkan tí ẹ ó fi jẹ. Ọ̀pọ̀lọpọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ lè má wọ ẹran gan, tó jẹ́ pé tó bá ti rí ẹ̀fọ́ tó ṣe, ẹlòmíì á gbé ẹ̀fọ́ kalẹ̀, á rò, á máa kó jẹ lásán, torí pé ó tún níṣẹ́ tó ń ṣe fún àgọ́ ara. Mo gba àwa àgbẹ̀ níyànjú, ẹ̀fọ́ ó ti ní ó mówó wá lóko dáadáa nísìn. Ẹni tí tó bá mọ̀ pé à kò yí òun tó, ó ṣeé ṣe kó pè mí láti fún ní ìmọ̀ràn.
Tó bá fẹ́ mọ̀ Bóun ṣe lè ṣe ẹ̀fọ́.
Tó bá fẹ́ mọ̀ nípa rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Alàgbà Dáìró, tá bá ní káwo lọ káwo bọ̀, kò sí nǹkan ọ̀gbìn tí ò ní àwọn ìdojúkọ tiwọn, pàápàá jùlọ nípa yálà kòkòrò tàbí ẹranko ọlọ́kan òjọ̀kan.
Yes sir.
Kí ni a lè pè ní ìṣòro ẹ̀fọ́ àti pé báwo ni àgbẹ̀ ṣe lè kojú wọn?
Ẹ ṣé. Ìṣòro ẹ̀fọ́ òun náà ni tẹ́ ẹ kọ́kọ́ ti mẹ́nu bà yẹn, kòkòrò. Kòkòrò nìṣòro rẹ̀, torí pé ẹni tó bá fọ́n ewédú sí oko, ewédú tiẹ̀ yára gba kòkòrò mọ́ra dáadáa. Ńgbọ́ bá kò létí tó, kò létí ìga tó nǹkan tí kòkòrò tí ó fi máa dé ibẹ̀. Ṣùgbọ́n ẹni tí ó bá ti mọ̀ nípa rẹ̀, tó bá ti wò, ó gbọ́dọ̀ máa lọ sínú oko rẹ̀ lóòrèkóòrè, kì í ṣe ìgbàkúùgbà. Ó lọ máa wò ó kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn nǹkan tí mo gbìn yìí. Tó o bá ti rí i pé kòkòrò ti ta lé, Ọlọ́run ti fún àgbẹ̀ náà ní ọgbọ́n Yorùbá, kì í ṣe dandan kó lọ máa fowó ra kẹ́míkà tó pọ̀ ní ọjà.
Ó yẹ sáwò ńgbà náà.
Ẹ ṣe.
Gbọ́n wo làgbẹ̀ lè dá?
Ṣe rí àgbẹ̀ tí kòkòrò bá ti wọ inú oko rẹ̀, á rí i pé irú ewé dóngóyárò ní ìsìn ó ṣiṣẹ́ dáadáa. Èmi máa ń lò ó. Tó o bá ti mú ewé yẹn tó o rẹ́ sí omi, irú eérú ń sìn, eérú náà ṣiṣẹ́. Tó o bá ti fi ewé dóngóyárò fín oko ẹ lọ, tó o wá mú eérú tó o kú lé, ìwọ lọ wò lẹ́yìn àárín ijọ́ kẹta, ẹ rí i pé o ò ní rí kòkòrò yẹn ń bẹ̀ mọ́.
Ewé dóngóyárò yẹn, bíi ọjọ́ mélòó tàbí ìṣẹ́jú mélòó yẹn ó fi rẹ́?
Tí ẹ bá ti rí ewé dóngóyárò tẹ́ ẹ bá rẹ́ sómi láàrin ijọ́ 3, ẹ rọ́ sínú táǹkì tẹ́ ẹ fi ń fín oko, òun lẹ́ ò fi fín, bọ́yé ewédú ni, ẹ̀fọ́ ni, ẹ ó fi fín lọ. Tẹ́ ẹ bá ti fín báyìí, ẹ yẹn wá mú eérú, eérú gidi, ẹ kù sí lórí lọ.
Sórí gbogbo àwọn ẹ̀fọ́ tàbí ewédú àbí kankan.
Sórí gbogbo àwọn Kẹ́ ẹ kù sí lórí lọ.
Gbogbo wọn, gbogbo kòkòrò tó bá ń dà láàmú yóò lọ.
Gbogbo kòkòrò yẹn Bẹ́ẹ̀ni.
Ìpèníjà wo àbí ká sọ pé ìdojúkọ wo la lè sọ pé wà ń dojúkọ àgbẹ̀ ẹlẹ́fọ̀ọ́?
Ẹ ṣe. Sẹ́rí ìdojúkọ tí àgbẹ̀ ẹlẹ́fọ̀ọ́ máa ń ní, òun náà ni omi number one náà. Sẹ́rí téèyàn bá gbin ẹ̀fọ́ báyìí, tómi bá dédé dúró láì òjò tó dédé dá lásìkò tí ò yẹ kó dá, ó ṣeé ṣe kí àwọn ẹ̀fọ́ yẹn kí wọ́n má ṣe dáadáa mọ́. Ìdí nìyí tí ó fi jẹ́ pé irrigation nísìn, gbogbo àgbẹ̀ ni náà ló ti mọ ìbomirin. Gbogbo àgbẹ̀ náà ló ti mọ irú yẹn. Ló fi dára tí àgbẹ̀ ó bá gbin ẹ̀fọ́ sí irú òkè ńsìn bí òjò ṣe bẹ̀rẹ̀ yìí, níbi tí ò ti sómi púpọ̀, kó jẹ́ kó sún mọ́ díẹ̀ pé bí òjò bá tiẹ̀ lọ dá at any time, ibo ni màá ti bomi sí àwọn nǹkan yìí.
Soko mẹ́wàá lẹ̀. Tàbá wa ní ká bí àsìkò wà láwọn lè gbẹ̀fọ́ ńgbà náà?
Kò sí ìgbà tí a ò lè gbin ẹ̀fọ́. Ọlọ́run sí nìsín, àsìkò ìbomirin ti wà.
Òjò ti wà.
Òjò ti wà. Irú bí mo ṣe sọ ń sìn, tí òjò bá lọ dá, irú èmi yìí nìsín, mo ní pumping machine tí mo fi ń bomi sí ẹ̀fọ́.
Yín.
Ìgbà tí mi ò tíì ní, à ń bọ fi ọwọ́ bù sí, ṣùgbọ́n sìn Ọlọ́run ti ṣe.
Láti ṣe ó mì pé sẹ́yìn lè gbin ẹ̀fọ́ sákùrọ̀ lásìkò tá a wà yìí?
Àsìkò tá a wà yìí, èèyàn ò lè gbin ẹ̀fọ́ sí ẹ. Gbogbo wa náà la mọ nǹkan tí à ń pè ní àkùrọ̀. Èèyàn ò ní pé ibi omi ti pọ̀ jù, ilẹ̀ tómi ti pọ̀ jù. Tí a bá fẹ́ gbin ẹ̀fọ́, a ó wá ibi tó ṣe tó takè díẹ̀, tí kì í ṣe pé bí omi ti pọ̀ jù nírú àsìkò yìí, so that tí ó bá tiẹ̀ lọ jẹ́ pé òjò ìdá láyé àkókò téèyàn ò retí, èèyàn lè bomi sí i láti inú odò. Ṣùgbọ́n téèyàn bá gbìn sí ibi tí omi ti pọ̀ jù sí, kò lè rí nǹkan kan mú níbẹ̀ torí omi ó bàjẹ́.
Mi ò bàjẹ́, mi ò pa lórí.
Omi ó pa lórí.
Ẹ ṣeun. Fáfàá àwọn tó bá fẹ́ dá sétò yìí, ẹ lè pe nọ́mbà tí wọ́n á gbé sí ojú móhùnmáwòrán yín ní àìpẹ́ yìí, tàbí kẹ́ ẹ pe nọ́mbà yìí: 09070720980, 09070720980. Ibi tẹ́ ẹ lè pè sí tọ́já sí ilé agbára òònù. Nígbà tá à ń sọ̀rọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan, bàbá, ẹ sọ nípa pé ẹ̀fọ́ àbáláyé ó wà. Ṣé àǹfààní sì wà láti lè gbin irú àwọn ẹ̀fọ́ àbáláyé yẹn lásìkò tá a wà yìí?
Àǹfààní wà dáadáa, torí pé irú ẹ̀fọ́ yẹn, èmi gangan mo tún máa ń wá láti gbìn. Ó jẹ́ kí n lè ní àwọn èso díẹ̀ ní ọwọ́. Ẹ wo irú ẹ̀fọ́ wọ̀rọ̀wọ̀ ń sìn, gbogbo wa la mọ̀ pé kì í ṣe èso wọ̀rọ̀wọ́ ni wọ́n ń gbìn. A ó rí i pé tí a bá lọ sí ọjà wa, wọ́n máa ń já wọ̀rọ̀wọ́ wá sínú ọjà. Tá a bá ra wọ̀rọ̀wọ́ lọ sílé, tá a bá ti já, tá a fẹ́ sè é, a rí àwọn igi yẹn, kò sí bí igi yẹn ṣe lè bó ṣe lè kéré tó. Tá a bá kó lọ sínú oko wa, tá a bá ti gbìn igi yẹn bó ṣe mọ ní kéékèèké tá a rí yẹn, tá a bá ti gbìn kọ̀ọ̀kan, tá a bẹ̀rẹ̀ sí ní bomi sí, A rí i pé ẹ̀fọ́ wọ̀rọ̀wọ̀ á jáde ńbẹ̀.
So ohun tẹ́ ń sọ fara lé ni pé igi
Igi ẹ̀fọ́ wọ̀rọ̀wọ̀ yẹn bí okùn báyìí ni òun ni a máa ń gbìn, torí òun ò léso.
So ó túmọ̀ sí pé ṣérú àwọn ẹ̀fọ́ àbáláyé tẹ́ sọ, téèyàn bá fẹ́ gbìn wọ́n, sálẹ̀ sọ pé ọjà wà fáwọn náà?
Ah, wọ́n ti àwọn èèyàn like ẹ̀ gan. Ah, wọ́n like ẹ̀ gan, tó jẹ́ pé tẹ́ ẹ bá gbé dé ọjà báyìí, òun ni wọ́n á kọ́ rà. Wọ́n like ẹ̀fọ́ àbáláyé gan ni nínú ọjà.
So pé ká tó pé à ń ra sọkọ ara tètè.
Ah, bí ẹ bá ti gbé dọ́jà, òun ni wọ́n kọ́ dù tí wọ́n rà lórí yín.
Ẹ ajílẹ̀, fertilizer, sáà lè fi ń gbẹ̀fọ́?
Ah, a fi ń gbìn dáadáa, a fi ń gbìn.
Kí ni ìkórìtà wọlé yẹn lè pé kò mo fẹ́ jẹ́ kí n lo ajílẹ̀ fún ẹ̀fọ́ mi?
Ẹ ṣe. Fún àpẹẹrẹ irú.
Hello, ẹ dákun, ẹ jẹ́ kí n gbé pé. Hello.
Hello sir.
Hello, ẹ kú rọ̀lẹ́.
Ẹ sà, mo ń gbọ́ ètò yín lọ́wọ́lọ́wọ́ nísìnyí. Ẹ tẹ̀ wá bẹ̀ gan báyìí, ẹ wá ní sọ̀rọ̀ nọ́mbà. Ẹ jọ ọ̀rọ̀ ẹ̀fọ́ tí mo gbọ́ yẹn, inú mi dùn gidi gan.
Ẹ ṣeun. Orúkọ yàgbé tẹ́ ẹ ti ń pè wá?
Ìbílò láti Ìbílò lèmi wà, ẹ wà lẹ́tọ̀ lórí tẹ́lẹ̀mísì, mo ní kí.
Ìbílò nípínlẹ̀ Ẹdó.
Ẹdó State, Ìbílò.
Ẹ ọ̀ya, àgbọ̀ yín lọ o.
Ẹ sà, ẹ jọ, mo ti gbọ́ tẹ̀fọ́ yẹn, inú mi dùn. Tí kòkòrò bá wọ ilá kọ̀?
Tó bá wọ ilá?
Bẹ́ẹ̀ sà.
Ọ̀dà, àwọn ọ̀dà yín lóhùn. Ẹ ṣe, ẹ máa bẹ́tò bọ̀, wọ́n dà yín lóhùn. Ẹ dà ń béèrè wọn o, ṣùgbọ́n àkankan là ń sọ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, but kọ́mọ̀ nípa gbàgbé. Ẹ gbọ́, tí kòkòrò bá wọ ilá ńkọ́?
Ẹ ṣe. Tí kòkòrò bá wọ ilá, nǹkan kan náà la lè fún, torí pé tí ẹ bá wo ewé dóngóyárò tá à ń sọ yẹn, àwa náà máa ń jẹ́ kò ní ìpalára fún ara, ṣùgbọ́n tí a bá sè é, tá a bá mọ̀, á rí i pé ó korò lọ́pọ̀lọpọ̀. Tí kòkòrò bá wà ní oko ẹ̀fọ́, a rí i pé tá a bá wo ewé dóngóyárò, tẹ́ ẹ bá wò dáadáa, ẹ ó rí i pé ẹ ò kì í sábà rí kòkòrò lára rẹ̀, torí pé ó korò ni. Kòkòrò ẹ fi dúró sí ara rẹ̀ ni wọn kì í fi jẹ ewé yẹn. Tí kòkòrò bá wà ní ara ilá, tẹ́ ẹ bá ti rí i pé ó ń jẹ ilá, tẹ́ ẹ bá ti fi ewé dóngóyárò fin, tẹ́ ẹ sì kú eérú yẹn sí, ẹ rí i pé kòkòrò yẹn máa sá lọ, ó máa sá lọ.
So léyìí tó túmọ̀ sí pé bó ṣe wúlò fún àwọn ẹ̀fọ́ tẹ̀tẹ̀, àwọn Ẹ̀fọ́ bẹ́ẹ̀ ló wúlò fún Ilá.
bẹ́ẹ̀ náà ló wúlò fún ilá. ilá.
Tọ̀, ẹ gbọ́, ìyá tó pè láti Ìbílò nípínlẹ̀ Ẹdó, wọ́n ní ẹ lè lo ewé dóngóyárò àti eérú, ẹ lè lò láti ṣe kíni, láti fi pa kòkòrò tó bá ń da ilá yín láàmú. Wọ́n ti sọ síwájú bẹ́ẹ̀ ṣe lè lò ó, tó jẹ́ pé tẹ́ ẹ bá lò ó, gbogbo ohun tó ń pè ní kòkòrò, gbogbo wọn ṣe kíni, wọn ó pòórá ni lórí oko yín. Nǹkan tá à ń sọ bọ̀ kó tó di pé ìpè yẹn wọlé ni pé ẹ̀fọ́ àbáláyé, ẹ lọ́jà wà fún.
Ọjà wà fún dáadáa.
Irúgbìn rẹ̀ nǹkan tèyí ó gbìn?
Ẹ ṣe náà ni mo sọ ẹ ṣe rí ẹ ní oko ọ̀nà Oǹdó Ifẹ̀, níbi tí kòkó wà ní irú wọ̀rọ̀wọ̀ tí mo fi ṣe àpẹẹrẹ ń sìn, ibẹ̀ ni wọ́n ti ń kó wá. Ló mú èmi náà ní àǹfààní, àwọn tí wọ́n ń kó wá láti ibẹ̀ tí wọ́n kó lọ tà ní Bódìjà, Bódìjà lèmi náà ti lọ ra igi yẹn. Ìgbà tí mo rà á ni mo wá gbìn sí inú oko mi, ló jẹ́ kí èmi náà ò ní, mo sì ń tọ́jú rẹ̀, tó jẹ́ pé kò sí bí mo ṣe, kò sí ìgbà tí mo fẹ́ gbìn tí mi ò ní Tí mi ò ní rí gbìn.
Bẹ́ẹ̀ rí gbìn. So ẹ sì ń gbìn tó pé ó sì ń lọ́pọ̀ yanturu?
Ah, mi ò, èyí tèmi ń jẹ ni mò ń gbìn o, mi ò gbìn lọ́pọ̀ yanturu.
Ọ̀dà, kò sí wàhálà. Tẹ bá ti wá fẹ́ gbìnjọ́ mi, ẹ má gbìn tẹnu yín nìkan o. Ẹ mọ rántí àwa kan táwa náà fẹ́ràn wọ́ọ̀lọ́ ebòlò ńkọ́?
Ah, mo ń gbìn ebòlò yanturu lọ́pọ̀, torí pé seed lòun, à ń já seed ẹ̀ ni. Ṣé wá rí ẹni tí ò bá mọ̀ nípa rẹ̀ kò lè gbé ebòlò láyé.
Tí ó bá ń pa ebòlò.
Torí pé ó yàtọ̀ sí ewédú, ó yàtọ̀ sí ṣọkọ ní èso rẹ̀. Tẹ́ ẹ bá lọ, ẹ lọ já èso ebòlò ń sìn, tẹ́ ẹ palẹ̀ ẹyin, tẹ́ ẹ fọ́n síbẹ̀ bẹ́ẹ̀ ṣe fọ́n ewédú tàbí ṣọkọ, ó ṣeé ṣe kẹ́ ẹ má rí ẹyọ kan tí yóò hù níbẹ̀.
Kí ló dé? Ó ń bínú ni?
Kì í ṣe bínú, torí pé afẹ́fẹ́ ló máa ń bá a ṣiṣẹ́.
Ẹni tí yóò bá gbin ebòlò, tó o bá ti ṣe èso rẹ̀ tó o já, ò ní tí ì jẹ́ kí tó èso bá ti yọ pupa lórí ló ti já, ò ní tí ì jẹ́ kó máa tú. Ẹ rí i pé tá a bá wà nínú oko ebòlò, èso rẹ̀ máa ń tú tó máa ń fò káàkiri ni. Gbogbo ibi tó bá lọ tó fò dé, ibẹ̀ ni ó ti lọ pa, ni ó ti lọ hù. Ọ wà ní tìjì ó tú, ọ já. Tó o bá ti já pupa yẹn náà ló ti rọra yọ̀rọ̀ rẹ̀ sínú nǹkan kan tí atẹ́gùn ò fi ní gbé lọ. Ìgbà tó o bá wá dé oko, tó o bà sílẹ̀ ni. Tó o bá ti rún rọra rún báyìí láì òní ó pọ̀ àfẹ́rí tí atẹ́gùn ò ní gbé. Tó o bá ti rún sílẹ̀ tán, wàá wá mú gé ìmọ̀, wàá da ìmọ̀ bò dáadáa. Gbá o bá da ìmọ̀ bò lọ́wọ́ ẹsẹ̀ wàá máa fi omi sí i Mọ́lẹ̀ bẹ́ẹ̀.
mọ́lẹ̀ bẹ́ẹ̀.
Ìgbà tí o bá fi lọ wò láàrin bíi jọ́ kẹjọ síjọ́ kẹsàn-án, á ti bẹ̀rẹ̀ sí ní pa. Ńgbọ́ bá ti rí i pé ó pa báyìí ló sì mọ́ kúrò lórí ẹ̀.
Ṣé ìmọ̀ tá a fi bò lórí òun káfẹ́fẹ́ wọn
kí atẹ́gùn ọmọ bá gbé
wọ́n bá gbé mọ̀ náà lọ ni. Tá a bá ti wá ṣe tán, àwa lè mọ alisa lè gbé inú.
Bọ́ bá ti wá hù, á rí i pé á filẹ̀ tí yóò dàgbà, á sì mọ́ kúrò lórí ẹ̀ tí yóò dàgbà. Tó bá ti dàgbà, á wà bẹ̀rẹ̀ sí ní lọ tú sí ibi tí a bá fẹ́ kó wà ní oko.
Òun lè lò tó bí oṣù mélòó lórí oko?
Ebòlò ò lè pẹ́. Àárín tẹ́ ẹ bá gbé láàrin oṣù 1 sí oṣù 2.5, ó ti parí lóko.
Ti parí tiẹ̀ nù.
Ó ti parí.
Ẹ ṣeun. Kó tó di pé àmọ́ tàtà pínṣẹ̀, bẹ́ẹ̀ ṣe sọ nípa ọ̀gbìn ẹ̀fọ́ yìí, ó dàbí nǹkan tó fẹ́ rọjú díẹ̀. Ǹjẹ́ ọ̀dọ́ lè ṣe? Pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tí ó ń parí sọ pé àwọn ń wáṣẹ́, àwọn ò níṣẹ́ lọ́wọ́, sán lè yan irúṣẹ́ láàyò?
Ọ̀dọ́ lè ṣe dáadáa. Tí a bá wo, ẹ̀ ń bá lọ sí ọjà lénìí, tí wọ́n bá pé ẹni mẹ́ta nínú ilé, ẹ rí i pé ẹ̀fọ́ 500 kò tó èèyàn mẹ́ta jẹ nínú ilé. Tí ẹ̀yin ní mẹ́ta bá ń jẹ ẹ̀fọ́ 500, á fi hàn pé tí òun bá jókòó ti iṣẹ́ yìí tóun bá ń gbìn ẹ̀fọ́ bíi ntí ọwọ́ rẹ̀ kan ká báyìí, ẹni àwa àgbẹ̀ tá a bá ń di bọ́ńdù, a sì ń tà bíi 3,000 kankan. Kí ọ̀dọ́ kọ́ wá ṣe ilẹ̀ bíi plọ̀tì kan tó kó tiẹ̀ fi try rẹ̀ wò, yóò rí iye tí òun gan tí yóò mú jáde níbẹ̀ lórí ilẹ̀ plọ̀tì kan.
Léyìí tó túmọ̀ sí wípé nǹkan tí èèyàn lè máa dọ́gbọ́n ṣe tó bá láǹfààní rẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí n sáré béèrè ìbéèrè kan yìí. Ìpè ń wọlé ṣùgbọ́n ọ̀dàpọ̀ tó ń re bétí padà. Ẹ tún ń pè bọ́yọ̀ olùfẹ́ wà fún wa láti gbé kó tó di pé màá yí ọ̀dà alàgbà Dáìró, ìránṣẹ́ Ọlọ́run Dáìró, pé kí wọ́n máa lọ. Bí ìsìnkú bá béèrè ni wípé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wá sọ, ọ̀pọ̀lọpọ̀ ó wù ó ṣe ọ̀gbìn ẹ̀fọ́, ṣùgbọ́n hello, hello, hello.
Hello.
Hello, ẹ kú ìrọ̀lẹ́ o.
Ẹ kúrò lẹ́ o.
Ẹ ṣeun. Orúkọ yàgbé tẹ́ ti ń pè wá.
Orúkọ mi ni Kúnlé Ìdòwú.
Ẹ ṣeun. Láti ibo lẹ ti ń pè wá?
Ìdòwú lórúkọ mi. Kúnlé Ìdòwú.
Ok, láti bo?
Láti Kwara State.
Láti Kwara State. Ó yẹ, ẹ ṣeun, ẹ dá sétò.
Ẹ kú ètò ẹ̀mí ṣíṣe o.
Àmín.
Ìbéèrè mi ni pé ẹ jọ̀ọ́, ṣé gbogbo ilẹ̀ la lè gbin ẹ̀fọ́ sí àbò onírúfẹ́ irú ilẹ̀ ta lè gbin ẹ̀fọ́ sí?
Tọ́dà.
Ìbéèrè mi ni.
Wọ́n dá lónìí sókè. Lóòótọ́ wọ́n ti yọ nànà ẹ̀ kó tó ti yọ nànà abala kó tó di pé adébi tá a wà yìí, ṣùgbọ́n torí ìjọba àkókò, màá fún láì kí wọ́n sáré dá lóhùn láàrin ìṣẹ́jú àyá. Ẹ̀gbọ́n, ẹ̀ dá wọn lóhùn.
Gbogbo ilẹ̀ tó bá ti lẹ́tù lójú, gbogbo rẹ̀ ńlá lè gbin ẹ̀fọ́ sí. Ṣùgbọ́n ilẹ̀ tá a ti rororo tó ti sá, tí a bá rí fertilizer, ká mọ́ gbìyànjú rẹ̀ torí ẹ̀fọ́ wa ò ní ṣe dáadáa.
Ẹ̀gbọ́n báwọn láti Kwara, ẹ ṣeun. Béèrè mi kù méjì péré, ẹ jẹ́ kí n sáré béèrè fáfàní tó wù àǹfààní àwọn tó wù láti gbin ẹ̀fọ́. Irú ẹ̀fọ́ wo la lè gbìn tẹ́ran ò ní dà láàmú tí wọn ò sì lọ́gbà láti sọ gbà sí?
Kò sí ẹ̀fọ́ tí ẹran ò lè dà láàmú nísìn. Tá a bá ní úgú, ẹran ń jẹ.
Bá a ní ẹ̀fọ́ ìgbó tí í ṣe gbàgbá, ẹran ń jẹ. Kò tiẹ̀ sí ẹ̀fọ́, ewúro gan ń sìn.
Wọ́n ti ń jẹ ewúro.
Wọ́n ń jẹ ewúro, ẹran ń jẹ. Kò sí ẹ̀fọ́ tá a lè gbìn.
Kábíyèsí Olódùmarè.
A rí i pé ibi tá a bá fẹ́ gbin ẹ̀fọ́ wa sí, ibi tẹ́ran ò ti lè dá láàmú ni.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ní ìparí, ìmọ̀ràn wo lẹ ní fún àwọn àgbẹ̀ ní ọ̀rọ̀ àmúrelé yín? Ìmọ̀ràn wo lẹ fẹ́ gbà àwọn àgbẹ̀, pàápàá jùlọ yálà ọ̀dọ́ tí wọ́n ń rò lọ́kàn pé tọ̀ ní tí a bá yẹn sọ́ọ̀sì ń dùn o, ní tó ti ń ṣe láti bí ọdún 25, sẹ́mi náà lè dáwọ́lé? Ìmọ̀ràn wo lẹ lè fún wọn?
Ìmọ̀ràn tí mo lè fún àwa àgbẹ̀ ni pé, number one, ohunkóhun tí a bá fẹ́ máa ṣe lórí oko, ẹ jẹ́ ká lọ ní ìmọ̀ nípa rẹ̀. Sẹ́rí tá a bá ti ní ìmọ̀ nípa rẹ̀, kò sí ẹ̀ka iṣẹ́ àgbẹ̀ láyé òde òní tí kò ní èrè nínú. Ṣùgbọ́n tí ènìyàn ò bá ní ìmọ̀ nípa rẹ̀, òun ni a ó rí i pé kò sí èrè níbẹ̀. Ẹ jẹ́ ká lọ ní ìmọ̀ nípa ohunkóhun tá a bá fẹ́ máa ṣe, yóò jù wá ṣe o.
Ẹ ṣeun. Tọ́ ẹ jẹ́ kí n máa fi léyìí kí àlejò mi, Pásítọ̀ Dairo Francis Káyọ̀dé, tí wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ nípa iṣẹ́ àgbẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́, kú dìde o.
Ẹ sà.
Ẹ ní nǹkan tẹ́kan tẹ́ fẹ́ sọ?
Bẹ́ẹ̀ni.
Ọyẹ ẹja sáré gbọ́.
Ẹ jọ̀wọ́ olóòtú, mo kàn fẹ́ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gọ́fìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí pé wọ́n ṣe lórí iṣẹ́ àwa àgbẹ̀, wọ́n kú iṣẹ́ takuntakun fún ohun tí wọ́n ń ṣe fún àwa àgbẹ̀. Mo sì kí Honourable Commissioner Barrister Ọlásùnkànmí Ọlálẹ́yẹ àti permanent secretary wọn, Bọ́sẹ̀dé Esther, pé wọ́n ṣe àwa àgbẹ̀, a mọ rírì iṣẹ́ wọn lórí wa ní Ọ̀yọ́ State. Ọlọ́run ó túbọ̀ máa tẹ̀ wọ́n síwájú o, wọn ní ṣìṣe o.
Ẹ ṣeun, ẹ ṣeun. Bàbá Pásítọ̀ Dairo Francis, àwọn nìkan kọ́ ló wá sórí ètò lónìí. Ìránṣẹ́ Ọlọ́run Pásítọ̀ Ìṣọ̀lá Samuel, àwọn tẹ̀lé wọn wá. Lágbára Ọlọ́run, àmọ́ ojú gbogbo wa ṣe. Ẹ̀yin àgbẹ̀, òjò ti bẹ̀rẹ̀, ẹ̀já ṣe kíni, ẹ̀já bọ́ sóko ká mọ ẹgbẹ́ ẹ̀fọ́ lọ lóní yanturu, nítorí pé kíni, ẹ̀fọ́ ti dowó, ó ti já sówó báyìí. Orúkọ tèmi ni Túnjí Adéyẹfà, atọ́kùnrin lórí ètò Àgbẹ̀lérè. Ẹ tó bá ní ìbéèrè tàbí ẹ̀kan tó fẹ́ bá mi sọ, ẹ pè mí lẹ́yìn ètò sí orí ìlànà yìí: 08060808207, 60808207. Oyè tòlú bẹ̀rẹ̀ rẹ o. Títí ọjọ́ mẹ́jọ tá a tó pàdé lórí ètò yìí, Àgbẹ̀lérè, ẹ má bá yẹn já o, ẹja tẹwọ́ mọ́ iṣẹ́ àgbẹ̀, ebi ò ní pa wá, yóò ju wa ṣe. Ó dàbọ̀.